Ìwàásù ọjọ́ ìsinmi tòní, ọjọ́ 15 oṣù karùn-ún, wáyé láti inú ìjọ Àjẹgúnlẹ̀ Baptist Church tó kalẹ̀ sí ìlú Saki. Rev. E.A. Adeniyi, wọ́n pe àkọlé ìwàásù wọn ní ìṣọ̀kan.
Torí tí ò bá sí ìṣọ̀kan, iṣẹ́ ìjèrè ọkàn ò lè ṣe. Tí ò bá sí ìṣọ̀kan, ìjọba ò lè tẹ̀síwájú. Gbogbo nǹkan yìí ń ṣẹlẹ̀ nígbà tí ò ṣe kíni, tí ò sí ìṣọ̀kan mọ́. Look at how people are suffering outside.
Rev. E.A. Adeniyi tẹ̀síwájú pé àìsí ìṣọ̀kan mọ́ láyé òde òní ni gbogbo ẹ̀ fi di jágbáǹrúdù, àti wípé ìṣọ̀kan ó ní í ṣe pẹ̀lú kíka ọ̀rọ̀ Ọlọ́run, àdúrà gbígbà àti ẹ̀mí ìfifúnni. Wọ́n wá gba àwọn ènìyàn ní ìmọ̀ràn wípé kí wọ́n ní ẹ̀mí ìfifúnni torí pé Ọlọ́run á máa wo eléyìí láti bùkún ènìyàn. Wọ́n kà nínú ìwé àwọn Àpọ́stólì orí 2, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 44 títí dé ẹsẹ̀ 47.
Àwọn àpọ́sítélì, iṣẹ́ tí wọ́n ká, ìṣọ̀kan láti lọ lè ṣe. Kí ni agbára ìṣọ̀kan? Kí ló sinmi lé lórí? Tó bá jẹ́ pé àwọn bá jèrè ọkàn, ó sinmi lé ọ̀rọ̀ Ọlọ́run. A gbọ́dọ̀ dúró ní ọ̀rọ̀ Ọlọ́run. Number one ni ìjọ gbọ́dọ̀ dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run. Pásítọ̀ gbọ́dọ̀ dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì tí agbára ìṣọ̀kan sinmi lé fún iṣẹ́ ìjèrè ọkàn, òun náà ní kí ni o? Òun ní àdúrà. Nínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 2, tá a bá ka ẹsẹ̀ 5, ó ní ìjọ sì fi ìtara gbàdúrà fún Pétérù. Kí nìkan mìíràn tí agbára ìṣọ̀kan sinmi lé? Agbára ìṣọ̀kan ó sinmi lé ìbú àkàrà àti ìpínfúnni bíbú àkàrà. Jésù wípé ẹgbẹ́ ẹ máa ṣe èyí ní kí ni o? Ìrántí mi. Nígbà tí a bá ń ṣe, tí a ń di ara Olúwa, yóò fún wa ní okun àti agbára láti ṣe kí ni? Láti wà ní ìṣọ̀kan láì ní farakọ̀wé. Bá máa yanjú ní gbogbo ìgbà. If there is no unity in the church, church will be full of crisis and all manners of chaos here and there. We will continue to manage crisis. Even among the pastors this time around, láàárín àwọn olùṣọ́ àgùntàn báyìí ń sìn gan pàápàá, ìṣọ̀kan gan tá à ń sọ yìí gan, ó ṣọ̀wọ́n. Nǹkan mìíràn tí agbára ìṣọ̀kan tó sinmi lé, òun ni ìfifúnni, ìrúbọ àti ìfifúnni. Paul wípé jẹ́ kí olúkúlùkù kó pinnu kó ṣe lé ọkàn rẹ̀, kìí ṣe àfẹ́kù ṣe tàbí àfẹ́kù ṣe, kìí ṣe àìgbọ́dọ̀ má ṣe, ṣùgbọ́n kí olúkúlùkù ṣe kí ni? Kó pinnu ní ọkàn rẹ̀, kó ṣe ohun tí Ọlọ́run fi sí lọ́kàn, àwọn ìrúbọ tó ṣe ìtẹ́wọ́gbà tí ó mú kí ọ̀run ó ṣí, tí ó jẹ́ kí ohùn Ọlọ́run fọhùn. Kí ni yóò wá ṣẹlẹ̀ tí a bá lè ṣe eléyìí? Kí ni yóò ṣẹlẹ̀? Ọ̀run ó ṣí fún wa. Kí ni yóò ṣẹlẹ̀? So when we know how to do it, God know how to bless us.
Aṣojúkọ̀ròyìn wa ló ń jábọ̀ láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ọ̀rẹ́ TV.